TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Ẹ̀lú ló larú ẹ̀tùsẹ̀ ló ní ìbọn kété ló lomi èjìká ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá o, àwa la tún nìyẹn, nítorí wípé yín lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá sì jẹ́ tẹni, ẹ mọ̀ wípé kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹni tẹ́ fi ń wò kàn ní wa láàárọ̀ ní gbogbo ìgbà àti lóòrèkóòrè níkànnì BGI TV. Ẹ kú kàlẹ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ọ̀dẹ ọdún bí ẹ kú dédé àsìkò ibi tẹ̀ tí láǹfààní àti máa wò wá rokoṣo tọ́ láàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Akódé tán lóní kẹ̀ǹkẹ́lúkẹ́ ajá balẹ̀ ìròyìn ní àfi bí ẹmu kọ́lọ́kọ́, níbi tí ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ká àwọn ìròyìn yẹn fún yín níta gbangba, àwọn ìwé ìròyìn eléyìí tó létè ń bọ̀ wájú mi. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló kọ́ mi. Láàárọ̀ òní, ẹ̀ tún gbọ́ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ̀ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Tọ́ níta gbangba àròyìn wájú mi, ìròyìn àkọ́kọ́ tí ń kọ́kọ́ mú kà, òun ló jáde nínú ìwé ìròyìn BGI, eléyìí tí ń wí pé ẹ wá máa wo bá ṣe ń ṣògúlùtù ọ̀rọ̀ síra wọn, ìyẹn àwọn tó jẹ́ alátìlẹyìn Adédọ̀yìn àtàwọn èèyàn kan tí wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wáyé fún Timothy Adégòkè. Ha, ọ̀rọ̀ yẹn ọ̀pọ̀ pọ̀pọ̀. Bó ló ṣe jẹ́, ibo láti kóròyìn ọ̀njọ́, ẹ gbọ́ lónìí olónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Òmí ètò wà ń bí wọ́n wí pé wọ́n tẹ ọwọ́ tẹ ọlọ́pàá kan síkún nípínlẹ̀ Èkó, eléyìí tí ń fipá béèrè ìwé tinted glass, ìyẹn gíláàsì jẹ́ ń rí ọ láti inú mọ́rí mi láti ta, eléyìí tó gbé tinted glass. Wọ́n wí pé yóò do lamba pàwájú òfin. Wọ́n ní kò gbọ́kìlọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ gbọ́ láàárọ̀ òní. Ìmíì tó wà ń bí, ilẹ̀ Amẹ́ríkà ti ṣàfilédè orúkọ àwọn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ní wọ́n ń ṣàtìlẹ́yìn, wọ́n sì ń ṣagbátẹrù fún ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Ojúde Punch nìròyìn yẹn punch ara ẹ̀ síta ń bẹ̀, màá kà fún yín ní déédéé àsìkò yìí. Omi ètò tó wà ń bí sọ wípé ilẹ̀ Amẹ́ríkà lòun ò ní wọlé Nàìjíríà níran, kò ní jẹ́ kí ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ẹ́ kó borí wa. Iléeṣẹ́ ilẹ̀ Amẹ́ríkà kan, ìjọba ilẹ̀ Amẹ́ríkà ló fi àwọn ohun ìjà, àwọn ohun èlò eléyìí tó lè ṣèrànwọ́ fún àwọn ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, mílíọ̀nù 2 dọ́là, ó fi ṣàtìlẹ́yìn fúnlẹ̀ Nàìjíríà pé ẹ máa gọ́ sọ́hún kẹ́ ẹ máa gbógun tì mẹ́ ètò ààbò tí ń fi yín lápè lọ. Ojúde Punch náà ni mo ti mú yẹn náà ní déédéé àsìkò yìí. Omi ẹ̀wẹ̀ tó tún yọjú bọ́rọ́ síta níwájú mi, ó wí pé ẹ mọ Erelú Ọ̀kẹ́ tó gbé epo bẹntiró bí ayẹyẹ rẹ̀.
Níbẹ̀rẹ̀ oṣù tá a wà nínú ẹ̀ yìí, ilé ẹjọ́ ti dájọ́. Wọ́n wípé ó lọ ṣẹ̀wọ̀n ọdún 2. Èsì ò ẹ̀wọ̀n ọdún 2 tán-tán-tán. Ẹ gbọ́ bó ṣe jẹ́ lónìí. Omi tó wà mí, ọwọ́ tẹ ọmọ ológun kan eléyìí tí ó ń jí ohun ìjà ogun tó ń jí kó, tó sì ń lọ́ọ́ lò ó fún nǹkan míì tó jẹ́ iṣẹ́ ibi. Ibo lọ́wọ́ ti tẹ̀ ẹ́? Gbọ́ lówùúrọ̀ ní. Ọmọ Pàǹtámì, ìyẹn mínísítà tó wà fún ọ̀rọ̀ ojú òpó ayélujára àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé ìgbàlódé, ìyẹn Pàǹtámì, wọ́n ti padà dóòlà ọmọ ẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé tó jí gbé. Ẹ gbọ́ yẹn náà láàárọ̀ òní. Àwọn afurasí darandaran tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti ṣọṣẹ́ lẹ́nugun. Wọ́n ya babúlé kan mọ̀ ní, wọ́n jí àwọn aboyún gbé àtàn míì. Bó o lọ̀rọ̀ ṣe jẹ́, ẹ gbọ́ lówùúrọ̀ òní o. Ẹ wo àwọn ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbí ní dédé àsìkò yìí tí màá bẹ̀rẹ̀ sí mú kàtán fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ páàkì ń mọ̀mú lómú eléyìí táwa sì máa ń mú wá tán fún yín. Àrà ọ̀tọ̀ ni eléyìí tó jẹ́ pọ́ gáyàtà gbà. Màá tún kà fún yín o lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ sì gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú kàlẹ̀. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló kọ́ mi. Mo ń bọ̀, ẹja dókè lọ́hùn lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. A tún ti ń tẹ̀ wájú náà nìyẹn lóní kẹ̀ǹkẹ́lúkẹ́ ajá àbálẹ̀ ni àfi bí ẹmu kọ́lọ́kọ́. Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀, ètò òṣèlójúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Ọ̀yà láàárọ̀ ọ̀tọ̀ gbà. Ẹgbẹ́wò ẹgbẹ́wò, ẹyẹ̀wò ẹyẹ̀wò, ẹwòwò ẹwòwò, ẹ rí pé kedere ńlọ fi yàtọ̀ gédéǹgbé sáwọn ìkànnì míì. Ìkànnì eléyìí ó kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí wọnú àwọn ìròyìn nítorí pé omi gbóná ìpẹlẹnu afàtẹ́lẹwọ́ fọnágà yìí sì dúró rojọ́ àbẹ́yìn ti rírí tọ́ adébíyẹyìn mọ́ṣí. Yorùbá máa wí pé bàbá ńlá àgbà ọ̀lẹ ni. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Mo ní pé ẹ wá ń bí ibo ìròyìn mi àkọ́kọ́ tòwúrò ni ó ti wá. Ìròyìn yẹn ló wí pé òun ọmọ jẹyọ wá kúlẹ̀ láti ọ̀dọ̀ ilẹ̀ Amẹ́ríkà ni. Nínú ìwé ìròyìn Punch òun sì ló wà. Ilẹ̀ Amẹ́ríkà wọ́n wí pé àwa ti wọ́gi lé orúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́fà kan eléyìí tó pé wọ́n ń ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún àwọn agbésùmọ̀mí Boko Haram eléyìí tí wọ́n fín orílẹ̀-èdè Nàìjíríà lápè. Ilẹ̀ Amẹ́ríkà ní irú wọn ò yẹ lẹ́ni tó yẹ kéèyàn ó kàn máa wò kó máa fọ́ra lórí. Ilẹ̀ Amẹ́ríkà wọ́gi ló kọ wọn, ó sì ní wọ́n tọ́ fún ohun tó yẹ kí wọ́n fi jìyà. Ìròyìn wájú mi ṣàlàyé ọ̀rọ̀. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀hún, orúkọ wọn rèé o, fáǹfààní àwọn tó fẹ́ mọ̀ ọ́n. Nínú àtẹ̀jáde tílẹ̀ Amẹ́ríkà fi síta, wọ́n kọ síbẹ̀ pé Abdulrahman Ado Musa ọ̀kan, Saliu Yusuf Adamu ìkejì, Bashir Ali Yusuf ìkẹta, Muhammed Ibrahim Isa ìkẹrin, Ibrahim Ali Alhassan ìkarùn-ún àti Suraju Abubakar Muhammed. Àwọn mẹ́fà yẹn ni o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ẹ̀ka ilẹ̀ Amẹ́ríkà kan tó rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ òkèèrè láti mú ohun gbogbo tò náà ṣàlàyé wípé Musa ni, Adamu ni, Yusuf ni, Isa ni, Alhassan ni àti Muhammed làwọn ti kọ́kọ́ wọn ta gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n wípé wọ́n gbọ́dọ̀ wọ́gi lóko wọn, wọn ò sì gbọ́dọ̀ fààyè lẹ̀ fún wọn ní àwọn orílẹ̀-èdè kan, pàápàá lórílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n tún ṣàlàyé ọ̀rọ̀ wọn wípé ṣe rí àwọn èèyàn wọ̀nyí, nínú ìwádìí eléyìí tí wọ́n ṣe ní ṣàfihàn wọn wípé wọ́n ń hùwà ìgbésùmọ̀mí, wọ́n sì ń kọ́wọ́ tì wọ́n lẹ́yìn pẹ̀lú ohun gbogbo. Wọ́n ní àwọn agbésùmọ̀mí tí wọ́n túbọ̀ níyẹ̀ẹ́ tí wọ́n ń gapá lórílẹ̀‐èdè Nàìjíríà nú àkọlù wọn, wọ́n ní kò sẹ̀yìn irú àwọn èèyàn báyìí tí ń ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àwọn agbésùmọ̀mí Boko Haram. Nínú àtẹ̀jáde eléyìí tí akọ̀wé ìjọba ilẹ̀ Amẹ́ríkà eléyìí tó wà fún ọ̀rọ̀ àlùmọ́nì, ìyẹn Brian Nelson, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé ìgbésẹ̀ kánmọ́kóbó ní làwọn tí ń gbé pẹ̀lú àjọ ti United Arab Emirates láti ilẹ̀ United Arab Emirates láti lè fi múṣẹ́ ṣe kí wọ́n lè kọjú oró máwọn agbésùmọ̀mí ọ̀hún àti àwọn tí ń fowó ṣèrànwọ́ tó ń ti gbogbo ọ̀nà tí wọ́n lè má fi ṣèrànwọ́ fún wọn. Wọ́n wípé ohun tó yẹni ló yẹni, ó kun ọrùn ọ̀yádìẹ. Wọ́n wípé bọ́wá kúkú yadìẹ mẹbí kò lè yẹ tí ń fà á. Ìròyìn ẹ àwògede ń gbé ni ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta ló ní pọ̀pọ̀pọ̀. Èmi ń pè mí, ó wí pé bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, mo wí pé mọ̀ ń jẹ́ o. Ìròyìn eléyìí náà, ilẹ̀ Amẹ́ríkà ni. Ilẹ̀ Amẹ́ríkà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi àǹfààní mílíọ̀nù 2 dọ́là pọ́n orílẹ̀-èdè Nàìjíríà pé a fi mú yín, a fi jọ̀hún yín ẹgbà. Kí ló ṣẹlẹ̀ gangan? Mílíọ̀nù 2 dọ́là ọ̀hún ni wọ́n ní wọ́n fi ṣe, wọ́n kó fún orílẹ̀-èdè Nàìjíríà láti nínú ohun tó ní ṣe pẹ̀lú ohun ìjà eléyìí tí wọ́n lè fi ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fétò ààbò ilẹ̀ Nàìjíríà. Wọ́n kó fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Amẹ́ríkà. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi sóde lánàá níbẹ̀ náà ti ṣàlàyé wípé iṣẹ́ rí àwọn ọkọ̀ eléyìí tí tọpinpin láti fi yíde gbógun ti ìmẹ́ ètò ààbò àwọn ti gbélẹ̀, tó ń ti àwọn ohun èlò ìjà míì eléyìí tí ó ran ẹ̀ka ètò ààbò wa lọ́wọ́, tí wọ́n sì kó fún àwọn tó jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ yẹn ni ẹni tó jẹ́ gíwá alábòjútó ẹ̀ka tó wà fọ́rọ̀ ilẹ̀ Amẹ́ríkà tó rí sí ọ̀rọ̀ ohun ìjà eléyìí tó kọ̀ ẹ́ jẹ́ Stewart Voigt, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde lánàá. Ó wí pé kò wá mọ́ síbẹ̀ nìkan, àwọn ti mú ọ̀sẹ̀ 2 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó gbọ̀ngbọ́n fún àwọn ọlọ́pàá 40 níye eléyìí tí wọ́n lè láǹfààní àti mọ bí wọ́n ṣe ń lo àwọn irinṣẹ́ náà láti lè fi gbógun ti àwọn tí ń domi àlàáfíà dúró. Lọ́wọ́ kan náà nílẹ̀ Amẹ́ríkà ní fọwọ́ tọ́lẹ̀ lá fọlọ́ọ̀ṣẹ̀rí wípé ṣe àwa ni tí ń ní tòótọ́, orílẹ̀-èdè Amẹ́ríkà ò ní wò yín níran, ó ṣetán láti kọ́wọ́ tì yín gbígbẹ kẹ́sì fọwọ́ rọlé kẹ́ ẹ lè rí dájú pé ẹ yanjú ìmẹ́ ètò ààbò tí ń fi lápè àwọn ọ̀fẹ́rú ẹ̀ mọ́ àfẹ́ kó dohun àfẹ́yìn tẹ́gun alárè fi sọ. Ìròyìn yẹn ọkọjá bẹ́ẹ̀ nígbà tí ń fẹjú kẹ̀kẹ́ wájú mi tí mo sì ń kà á sóde látàpá bí ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe ìròyìn míì o tó tún yọjú tá ń bí ni wọ́n ti wí pé ọwọ́ mọ̀ tẹ ọmọ ológun kan eléyìí tí wọ́n ní ó kó àwọn ohun ìjà ogun. Ìwò ní kò lọ, kí ló sì fẹ́ lọ fi ṣe? Iléeṣẹ́ ọmọ ológun eléyìí tí wọ́n ti fi ọ̀rọ̀ sóde pé àwọn ti ráwọ́ tó ọmọ ológun kan, ìyẹn sójà kan eléyìí tí ó kó àwọn ohun ìjà ogun dání lọ́nà àìbófinmu, tí wọ́n sì wò pé ọ̀rọ̀ yìí gbà fura sí gan gidi ni o. Kí ló kọ ọmọ ológun náà? Ìyẹn sójà ọ̀hún ni wọ́n fowókọ ẹ̀ léde tí wọ́n pè ní Sergeant Thaddeus. Wọ́n kọ nọ́mbà ìdánimọ̀ ọmọ ológun tó jẹ́. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé ẹ̀ síwájú. Wọ́n ní wọ́n gbámú ní ẹnu bárẹ́kè Maimalari eléyìí tí ń bẹ ní Maiduguri. Wọ́n níbẹ̀ náà ti gbámú tí wọ́n sì bá àwọn ìjà ogun bíi eléyìí tó ju 49, Wọ́n ní òní wọ́n bá lọ́wọ́ ẹ̀. Wọ́n ní lọ́wọ́ kan náà bí wọ́n ti wá ṣàlàyé ẹ̀ wọ́n pé àwọn nǹkan tó kó dání yìí ó léwu jọjọ. Wọ́n ṣàfihàn ẹ̀ta àwọn ọta àbọn lóríṣiríṣi, àwọn ìbọn gangan lóríṣiríṣi àtàwọn nǹkan míì. Kí ló fẹ́ lọ́ọ́ fi ṣe? Ìròyìn yẹn wí, ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ pẹ̀lú bí wọ́n ṣe fi síta ń bẹ̀. Omi tó wà ń bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọlọ́pàá mọ̀ ní ìròyìn yẹn wí pé tèmi ti ń tòótọ́, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní ọ̀gá àgbà ọlọ́pàá kan lọ́kàn ráwọ́ tó kan lára ọlọ́pàá pé scapegoat ni wọ́n jẹ́. Mi bá a wí fún yín, wọ́n wí pé ẹni a wí fún ọ̀bàjẹ́ gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọ̀bàjẹ́ gbà, ṣùgbọ́n bọ́ bá lóun ò ní gbà lẹ́rọ̀, ìyẹn àwa gan-an àní múlẹ̀ ní kèrémì. Oníléeṣẹ́ ọlọ́pàá ń sọ nígbà tí wọ́n ráwọ́ tó ọkùnrin kan eléyìí tó jẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tí wọ́n pè ní Inspector Délé Ruben, eléyìí tí ń fipá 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 mú ọlọ́kọ̀ kan wípé ó yá kó tẹ́ pẹpẹ ìwé tinted glass rẹ̀, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ti ní káwọn ọlọ́pàá lọ ṣẹ́wéré ní lásìkò yìí láti máa béèrè rẹ̀, pé wọn ò gbọ́dọ̀ béèrè rẹ̀. Ohun tó ní ṣe pẹ̀lú custom duty, wọn ò gbọ́dọ̀ béèrè rẹ̀. Ohun tí ìwé tó ní ṣe pẹ̀lú ti tinted glass, wọ́n ní wọn ò gbọ́dọ̀ béèrè ẹ̀ fún àsìkò yìí náà. Tèmi ti ń tòótọ́, wọ́n ní Inspector Délé Reuben kọ̀, ó ní ẹnu iléeṣẹ́ ọlọ́pàá rùn, ó ní tiwọn náà sọ. Nínú ìròyìn iwájú mi náà ti sọ wípé nínú fídíò kan eléyìí tí ó gbé jáde lórí bí ó ṣe hùwà àìdá sí ọlọ́kọ̀ náà, ìyàwó ọkọ̀ náà eléyìí tó fipá béèrè lọ́wọ́ ẹ̀ ni wọ́n ti padà tọpinpin ẹ̀ tí wọ́n sì gbá mọ́ṣẹ́kún. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ó fọ̀n sóde ní inú àtẹ̀jáde tó fi síta lẹ́kọ̀ọ́, ìyẹn SP Benjamin Hundeyin, òun ló ṣàlàyé pé tèmi tí ń tòótọ́, ọlọ́pàá ọ̀hún ó ti wà lẹ́ka ibi tí ó ti fi mú dánrin òfin, nítorí pé ìdí iléeṣẹ́ ọlọ́pàá ìfìyàjẹni tọ́tọ́ wà láti mú kí ìdánilẹ́kọ̀ọ́ tó gbọ̀ngbọ́n kọ́ wà fún yàn. Wọ́n ṣàlàyé, wọ́n ní ọwọ́ mọ̀ tẹ́ o lẹ́yìn ìgbà tí kọmíṣánná ọlọ́pàá tó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, ìyẹn kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn CP Abiodun Alabi, tó ti ní ẹni tá iṣẹ́ tá a bá rìn yín ẹ má jẹ́ lásìkò yìí o. Wọ́n ní ó ní títí ìyẹn náà sọ, ìyẹn sọ tiẹ̀, ọwọ́ sì ti tẹ̀ ìyẹn bẹ́ẹ̀ àwògedengbe. Omi tó wà ń bí, wọ́n wí pé ǹjẹ́ lẹ mọ̀ pé Pantami, ẹni tó jẹ́ mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀ àti ọrọ̀ ajé ìgbàlódé, ìyẹn Ali Isa Pantami, òun ni wọ́n ní ọmọ rẹ̀ tí àwọn ajínigbé jí gbé ní Bauchi, wọ́n ti dóòlà ẹ̀ padà. Wọ́n ní ọpẹ́ o. Wọ́n ní ibùdó àyẹ̀wò kan eléyìí tí ń bẹ ní Dambam, wọ́n níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe àyẹ̀wò tí àwọn aráabí ti já ọmọ jù sílẹ̀, làwọn ẹ̀ṣọ́ aláàbò bá rí, wọ́n bá gbé padà wálé wọn pé ẹ wá ń bí ọmọ yín tán jí gbé òun rèé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ jáde nínú àtẹ̀jáde àná, wọ́n ní bẹ́ẹ̀ bá gbàgbé, irú ẹ̀ kan ti ṣẹlẹ̀ nígbà kan lọ́dún 2019 nígbà tí wọ́n jí ọmọ mínísítà kan tó wà fún ọ̀rọ̀ ìlera, ìyẹn Isaac Adéwọlé, tí wọ́n jí gbé. Wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n ní ọmọ ẹ̀yẹn ní Dayọ̀ Adéwọlé. Bẹ́ẹ̀ bá wá gbàgbé nínú ọ̀rọ̀ yẹn, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló ti ṣẹlẹ̀ nígbà náà ní agbègbè Fìdítì níjọba ìbílẹ̀ Àfijò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n náà padà róun náà padà ní wákàtí 24. Wọ́n ní ti mínísítà kejì yìí, ìyẹn tí Pantami, òun ni yóò jẹ́ ìkejì bẹ́ẹ̀ eléyìí tó wáyé bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ṣùgbọ́n wọ́n padà rí gbà padà. Ìmíì tó tún ṣẹlẹ̀ yìí ni mínísítà fọ́rọ̀ àwọn obìnrin eléyìí tó pẹ̀ jẹ́ Pauline Tallen, eléyìí tí ó ní ẹjọ́ ọmọ tiẹ̀ náà gbé lágbègbè gúúsù Jọ́ọ̀sì, tí ó sì ti padà tó rí ọmọ náà padà láàrin wákàtí 48. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ tó ń wí pé ọ̀rọ̀ àwọn ajínigbé náà ti ń kà àwọn adarí wa bọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́, ojú òpó ìwé ìròyìn Daily Gist Online, ibẹ̀ mo ti kà jáde láàárọ̀ òní. Ìmí tó tún wà ń bí náà ń sọ̀rọ̀, ó ní àwọn afurasí darandaran ya bo abúlé kan lẹ́nugun ńgbọ̀n débẹ̀, kí náà ṣe wọn náà mẹ́fà tí ò kéré tó jẹ́ aboyún tó tún ní í ṣe pẹ̀lú àwọn aboyún òun ni wọ́n ṣekú pa nínú àkọlù táwọn darandaran tí wọ́n ṣe síbẹ̀ ní agbègbè Ngbuji ní Ebo ní agbègbè ọ̀hún eléyìí tí wọ́n ní wà níjọba ìbílẹ̀ Isi Uzo ní ìpínlẹ̀ Enugu.
Gẹ́gẹ́ bá ṣàlàyé ọ̀rọ̀ wọn ni wọ́n ń ṣekú pa àwọn èèyàn ń bẹ́ o. Kò wá mọ́ síbẹ̀ nìkan, wọ́n ní ìṣọwọ́sọ̀rọ̀ àwọn darandaran ọ̀hún pẹ̀lú oko àwọn aráabí wọ́n náà ba oko ẹ̀gẹ́ jẹ́ kọjá bẹ́ẹ̀, eléyìí táwọn ẹni ẹlẹ́ni tó ti làágùn gbìn tí wọ́n sì ṣiṣẹ́ kára ṣe lérò tiwọn wípé ẹ̀mí àwọn ni ó kéré ẹ̀. Wọ́n náà ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìmíì tó sì wà lójú ọjọ́ ayé rẹ̀, wọ́n wípé kò ní lè jèrè tọ̀tẹ̀ yìí o, nítorí pé wọ́n ti boko jẹ́ kọjá àlà. Nínú ìròyìn yẹn, wọ́n ṣàlàyé, wọ́n wípé nígbà tó wọlé dé lánàá òde yìí, wọ́n ní ń ṣe ni wọ́n kó àwọn oríṣiríṣi ìjà ogun bíi AK-47 wọlé. Wọ́n ní náà sì bẹ̀rẹ̀ sí yìnbọn lákọlákọ kòkò kàkà tán wò pé irú kí wà lélẹ́yìí láwọn darandaran náà, ibo náà ti kọ́sẹ̀ ẹ̀bọn yíyàn ẹni ìròyìn yẹn wí o. Wọ́n wí pé ń ṣe lọ́pọ̀lọpọ̀ ń sáré kàbàkàbà kágbó, wọ́n ní àfi bíi sẹ́gìrì làgìrì ọ̀làgìrì kàkàkà. Ìròyìn yẹn ó wí pé ọlágbára ọgbẹnu tán ìròyìn yẹn sọ. Ẹnìkan eléyìí tí òfókọ rẹ̀ léde fún ìròyìn ṣàlàyé tójú ẹ̀ rí lásìkò táwọn ará bí tọ́kàdédé ya wọ̀lú tó dàbọ̀ bolẹ̀. Ó ní tèmi tí tòótọ́, wọ́n pa àwọn èèyàn abúlé o lẹ́nugun, wọ́n ṣekú pa àwọn aboyún náà mọ́ wọn tó fi máwọn míì. Ìròyìn yẹn pọ̀, ó fẹ̀jú. Ìwé ìròyìn Punch ó ló gbé láàárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ máa sẹ́nuró lápá abẹ́wọn, ẹ jẹ́ wá máa mú ròyìn kan yòókù wá fún yín nínú ojú òpó òwe ìròyìn ti BGI. Òun ló gbé ìròyìn kan jáde eléyìí tí ń ṣàfihàn ẹnìkan mà ní eléyìí tí ó kàn déédéé bọ́ sójú òpó ìròyìn wa kan tó sì á bẹ̀rẹ̀ sí fọ̀n sóde, tó ń wí pé ń ṣe ní ọ̀gọ̀rọ̀ àwọn tí ń sọ pé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè àti àwọn tí ń sọ̀rọ̀ ẹ́ tako Adédoyin lórí pé ń tán ṣe ọ̀dà. Ó ní àbá farabalẹ̀ ní, ó ní ká farabalẹ̀ ká yé máa bẹnu àtẹ́lù. Kí ló sọ yẹn tán sí èsì o? Wọ́n ní ẹni tó sọ kò sórùlé òun ló fẹ́ gbọ́ ohùn ẹni tí ń bẹ́nu lé o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe wí, wọ́n ní ń ṣe ló gbọ́ ohùn àwọn tí ń bẹ́nu lé. Àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ń fèsì ọ̀rọ̀ padà, àwọn ọ̀rọ̀ àlùfànṣá wípé ẹ̀yìn èèyàn Adédoyin tó débí gbé ẹ̀yìn o àtìrìyìn. Ìròyìn yẹn ṣàlàyé, ó ní irú ròǹbòrùn ẹnìkan tó kọ̀ ẹ̀ jẹ́ Fọlákẹ́ Ọlábọ̀dé, ó wípé irú ròǹbòrùn tiẹ̀ ní. Ẹnìkan náà ti ń jẹ́ Mákinwá Fúnmiláyọ̀ náà sọ tiẹ̀, ó lẹ́ni yóò tiẹ̀ mọ tí ń sọ ṣá. Ẹlòmíín tún fọ̀n sóde, Chokubi Akeem, ó wípé tèmi tí tòótọ́, àwọn ọ̀tá Timothy Adégòkè rèé o. Òun lọ̀rọ̀ tẹ́nìyẹn sọ. Ẹlòmíín tó tún fọ̀n sóde nìyẹn Sani Sọ̀bù, ó ní a mi ò gbọ́dọ̀ ká bó ṣe kọ́ nítorí èpè ńláńlá ó ń rọ̀ nínú apá bí tèmi ò sẹ̀lẹ̀ mọ́ fẹnu mi sọ. Ṣùgbọ́n ó ṣàlàyé ọ̀rọ̀, ó ní ara àwọn mọ̀lẹ́bí Adédoyin ńlẹ́ni yóò jẹ́ o. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀. Ìròyìn ẹ̀ ló wí pé ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù, ká sì mọ̀ wípé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀. Ẹ bá fẹ́ wò ó, tó fẹ́ tún wò ó délẹ̀délẹ̀ lẹ́yìn nínú àwọn ìròyìn wa kan eléyìí tá a kà kọjá òun ló wà bẹ́ẹ̀. Bá wo bẹ̀, ẹ láǹfààní àti rí lára àwọn comment táwọn èèyàn kọ́ bẹ̀ lójú òpó ọ̀hún. Abala kejì máa yànnàná kinní kan fún wa lórí ẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wò ó, bó o ní lọ́ọ̀dẹ̀ yìí, ẹ kú kalẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ á máa bọ́ sí abala kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí ń ti bẹ̀rẹ̀ sí mọ̀nà ń bẹ́ẹ̀ lápá abẹ́hùn. Lákọ̀ọ́kọ́, ẹ má wàá gbàgbé lójú òpó ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kán mọ̀ tẹ̀ ń gbádùn, ẹ jẹ́ kó yé wọn wípé tí wọ́n bá fẹ́ gbọ́ àwọn ìròyìn lédè abínibí àti lédè Gẹ̀ẹ́sì lọ́nà tó yáàyè, ìkànnì BGI náà ni. Wọ́n fẹ́ gbọ́ àwọn ètò lórí ibi tí ń lọ jákèjádò àgbáláyé, ìkànnì BGI náà ni. A kì í mọ̀mú lómùú, òótọ́ ọ̀rọ̀ àti sàn án làwárìn. Ẹ̀jẹ̀ oyè wọn bẹ́ẹ̀, ẹ pín kiri fáwọn ẹlòmíì kan lè mọ bó ṣe ń lọ. Ìyẹn bẹ́ẹ̀ àwọn gédéǹgbé lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22, ẹ má gbàgbé yẹn náà.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ má gbàgbé ohun tó ń tún sọ òun lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìrọ̀rùn lọ́bàdé. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń bá wa dòwò pọ̀ lórí ètò yìí àti lórí ìkànnì yìí, amọ̀rírì yín. Ìpolongo ọjà tẹ̀ ń mú wá, ẹ ṣeun, ẹ fi ń ṣàtìlẹ́yìn fún kànnì ni wípé kó máa gọ́ǹ sọ̀hún, pé kò ní kú láéláé, pé kò sì ní pẹ̀dín. Àmọ̀rírì yín yọ̀mọ̀ ju yín ṣe o. Ẹ ní fàkàkàjẹ kó o sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé lọ́dẹ̀ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run àti láṣẹ Èdùmàrè. Bí a ṣe wà lópin ọ̀sẹ̀ yìí, ayé yóò ní wá sópin. Gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ máa ń kí wa lọ́tún lọ́sì lọ́tún lọ́sì, gbogbo yín pátápátá la máa ń rátẹ̀jíṣẹ́ yín, kò sẹ́ni tá à kí ń kàtẹ̀jíṣẹ́. Ẹ ṣeun ṣeun, yọ yẹ yín kò ní yẹ̀ sílẹ̀, ẹ ní ṣubú dànù láṣẹ Èdùmàrè, tẹ̀ ní ṣubú rárá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀dà náà, ẹ jẹ́ àwọn bọ́ sábàlá kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa yànnà náà ń bẹ́ẹ̀ lórí àwọn nǹkan kankan eléyìí tí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn. Ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ sí káyọ̀ òkè lánàá nígbà tí wọ́n gbọ́ èsì àwọn tí ń lọ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, tí wọ́n sì ń wò pé ah, èsì òru kí wálé kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ lélẹ́yìí ṣeé ṣe gbọ́dọ̀ fẹ́ mọ yí. Ẹ fọkàn balẹ̀, kò ní béwu dé, ìgbàgbọ́ wà. Áà, èmi sọ kinní kan, mo wí pé bí a bá tọ̀ sójú kan, oní jẹ́ kí tọ̀ èèyàn ó ṣùkùṣùkù. Wọ́n ní àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, ẹ̀yìn káfọ́ wẹwọ́ sì lọ́wọ́ fi mọ́. Ǹjẹ́ lẹ mọ̀ pé gbogbo wa tá a dúró sánsán, tá a sì kórajọpọ̀ yìí, wọ́n ní there is power in number, agbára wà nínú kórajọpọ̀. Gbogbo àwa tá à ń pariwo justice for Timothy, justice for Timothy, ìdájọ́ òdodo fún Timothy Adégòkè ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìyá rí, mo nígbàgbọ́ pa máa rí ìdájọ́ òdodo yẹn gbà ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀yin náà gbèwò, ẹgbèwò, ẹ̀yẹ̀wò, ẹ̀yẹ̀wò, kedere ló ń yàtọ̀. Lóòótọ́, kò sí nǹkan mi ò lè máa lọ sàǹgbà míì bákan kó mọ̀ tó fẹ́ yí díẹ̀, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé lópin gbogbo, ayọ̀ ènìyàn àbádé, nítorí pé gbogbo àwọn ará bí tí wọ́n ń dìde tí wọ́n sì ń sọ wípé ẹyin wọn ò fẹ́ rí ẹ̀sùn tó yáàyì tàbí ẹ̀sùn tó dúró kákáráká tó so mọ́ Adédoyin lẹ́sẹ̀. Ẹ̀yin mẹ́bí àrùn ojú ni gbogbo wa. Ẹ̀yin náà ẹ jẹ́ ká gbé wo, ẹ jẹ́ ká yẹ̀ wò. Ẹ wo oríṣiríṣi àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan Adédoyin. Ẹ wo bí gbogbo ipò nǹkan yẹn náà dẹ̀ ṣe lọ. Tá a bá tọ́ wò ṣàṣàṣàṣàṣà, wọ́n ní ó wá sí ilé ìtura wọn, ó sùn bẹ̀ mọ́jú. Ṣé kò sùn bẹ̀ mọ́jú ni? Ó sùn bẹ̀, ó gbabẹ̀. Wọ́n ṣàrí àwọn àmì ẹ̀rí máa jẹ́mìísó tó dá lórí ẹ̀ wípé ó wọlé wá, ó sì sanwó. Ẹni tí ò sanwó nílé ìtura san alẹ́ ìgbà sọ́dọ̀ bí ó wọlé, ó sùn bẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n lò náà fi kíná pókó ẹ̀, aṣọ orí bẹ́ẹ̀dì eléyìí tó ní ó kọ kíní ilé ìtura lọ́wọ́ sí, ìyẹn Hilton Hotel. Wọ́n ní òun náà fi ká. Wọ́n ní wọ́n ń sọ, wọ́n ṣàlàyé gbogbo àwọn dókítà eléyìí tẹ́ tún lọ ṣàyẹ̀wò sí, wọ́n gbèsè jáde. Ọ̀dà, ṣé gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ mi sóyẹ ibo náà fẹ́ dá sí náà? Ṣe rò pé rọrùn láti kàn déédéé dànù? Ẹ jẹ́ lọ fọkàn balẹ̀, kò ní béwu dé. Ṣe fẹ́ gbọ́? Bí àwọn èèyàn kan bá sọ pé àwọn gbọ́ngbọ́n kúkú ẹ̀yìn, àwọn míì ò tún gbọ̀ngbọ̀n yíyè. Ṣe rí gbogbo ọ̀nà tí ó gbà jẹyọ, tí ó sì gbà jáde, tí ohun gbogbo fi fìdí múlẹ̀, kò ní lọ gbé ẹni tó bá wà nídìí ikú Timothy Adégòkè, òun náà gbọ́dọ̀ rí pọ̀npọ̀n náà yan, nítorí pé ọmọ ọlọ́mọ kò tí ì sọ pé òun ṣe tán láti lọ jẹ́ pé Elédùmarè. Ipá agídí ni wọ́n fi mú tí wọ́n fi já kọ́mọ ọlọ́mọ jásẹ̀. Olú ọmọ, ah, Timothy Adégòkè, Olúwa dá mi láre, Olúwa dá ọ láre o pẹ̀lú ìdájọ́ òdodo. Gbogbo ayé gan ló dúró tì ọ́, gbogbo ayé ní ké tantan. Ẹ wá wò ó bá a ṣe wá ń sọ tó, tá à ń sọ tó, tá à ń pariwo tantan tó pé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Àwọn kan tó wá ń wá sí ojú òpó ìyẹn ti eléyìí tán láǹfààní àti kọ̀rọ̀ sí. Ẹ mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn á máa kọ ọ̀rọ̀ síbẹ̀, ẹlòmíì á sọ èrò ẹ̀, ẹlòmíì á sọ nǹkan tó fẹ́ fún wa ní àmọ̀ràn lé lórí, á kọ síbẹ̀, ẹlòmíì á sọ pé òun gbádùn nǹkan báyìí tá à ń ṣe. Bó ṣe kọ síbẹ̀, ẹnìkan tún wá wá, ó tún wá tako gbogbo àwọn nǹkan eléyìí tí àwọn èèyàn tí à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, ń wí pé ẹ̀ẹ́n kìíní kan. Ṣùgbọ́n kíákíá làwọn èèyàn náà ti fún lésì o. Bẹ́ẹ̀ bá fẹ́ wò dáadáa, ó ń bẹ nínú ìkànnú àwọn ètò wa tá a ṣe. Bẹ́ẹ̀ bá lọ wò, ẹ lọ wo ara àwọn àtẹ̀jíṣẹ́ tí ń bẹ ń bẹ, ẹ rí ń bẹ. Ṣùgbọ́n tá a fẹ́ pé àfiyèsí wa sí ni pé ẹ má jẹ́ kóńkó kó mú arẹwẹ̀sì lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Dandan a gbọ́dọ̀ rí ṣẹ́rí nígbà ìgbẹ́ inú wa máa dùn, ẹ rí o pàṣọ bẹ́ẹ̀.
Èmi nígbàgbọ́ ni, nítorí àwọn nǹkan tèmi ń rí, ó ń jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ ó lè fẹ́ ṣe bákanbákan, ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀, ẹ wá gbọ́ mi dáadáa. Àwọn àlàyé làbárí ọ̀rọ̀ kan lórí ìwádìí tí bàbá gbàgede máa ń ṣe lọ́wọ́, àwọn ìwádìí tó Gíríkì tó yí. Ẹ wò, ẹ máa bá bàbá pàdé láìpẹ́ lórí ètò tí bàbá ó sì yànnà náà àwọn nǹkan kan fún yín nípa ọ̀rọ̀ Timothy Adégòkè àti ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ ìlú Òṣogbo pẹ̀lú àwọn tó jẹ́ agbẹjọ́rò, àwọn ọlọ́pàá àti tibí àti tọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ tẹ́ láǹfààní àti mọ̀ kí ni ń lọ gangan. Ntọ́ bá yẹ kán fi sínú wọn fi sínú, wọn ò ní gbé yẹn ta. Ṣùgbọ́n àwọn nǹkan tó ṣe pàtàkì tó yẹ kẹ́ ẹ mọ̀ tí ó fi ń lọ́kàn balẹ̀ wípé àníṣe ìdájọ́ òdodo ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ fún Timothy Adégòkè, ẹ gbọ́ láìpẹ́. Ẹ máa bá wa lọ níkànnì BGI TV, nítorí pé ara ọ̀tọ̀ ní ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tí fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédégbé. Kò sẹ́ni náà tó lè yára rẹ̀ sọ́tọ̀ fóun ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ ọ̀tọ̀ ọlọ́tọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká lọ wà lọ́tọ̀ gédégbé, nítorí pé àìsàrà wọn o, àbára wọn ni àìsàrà wọn ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi ò kì í ṣara wọn ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ó ti eyín náà, àwọn yẹn, àwọn tí ń fi ọmọ ṣètùtù ọlà, àwọn tí ń tàjẹ̀ sílẹ̀, àwọn tí ń ṣe ti bí ṣe tọ̀hún. Ẹ wo, yóò dáa fún wa o. Ẹ ní fàkàkàn jẹ kò sì ló jẹ́ bẹ́ẹ̀. Mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń fìfẹ́ hàn sí wa lóòrèkóòrè. Kò ní tán lọ́wọ́ yín, ẹ̀ ní sì ṣe. Ìpolongo ọjà yín ṣe pàtàkì, kẹ́ ẹ máa gbé bọ̀ lórí àwọn ìkànnì wa, lórí àwọn ètò wa eléyìí tá à ń mú ṣe níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Tọ́ a ti kà á fún yín o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, a ti jọ yírí ẹ̀ wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wá máa gbọ́ nínú ìròyìn tí màá kà láìpẹ́, ìyẹn ìròyìn àpapọ̀. Ẹ láǹfààní àti gbọ́ àwọn ìròyìn kan lára ìròyìn yẹn tó ní ṣe pẹ̀lú oníròyìn kan ni. Kí ló ṣẹlẹ̀ sí oníròyìn yẹn? Ẹ máa bá wa bọ̀ lórí ìròyìn àpapọ̀ lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì, ìròyìn àgbáyé lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì. Ẹ pàdé bàbá gbàgede ìmọ̀ náà ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ gbádùn ẹ̀ ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, yóò máa ju yín ṣe o ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí bi mí léèrè pé kí ni ìtumọ̀ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tó mọ̀ láìpẹ́. Àrà ọ̀tọ̀ ni, ẹ jẹ́ n sì fi pamọ́, kí n sì tọ́jú ẹ̀ pamọ́, màá tó yẹ̀rìn lẹ̀ fún yín. Yọ yẹ wá o ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wo, ẹ jẹ́ máa ṣẹ́nu rómi tá a bá dé, nítorí pé àìmọ̀ ní mọ̀gẹ́ ìpín ìgbẹ́jú làlá fìlà, bí fìlà bá kọjá pé ìgbẹ́jú á di bàbá ṣé ò sí nǹkan ìbí yìí láti máa ṣẹ́nu ró. Ó dìgbà kan ná ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ máa gbádùn ayé yín lọ lónìí lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.